Ẹ káàbọ̀ padà lórí ìtẹ̀lé olójoojúmọ́ wa yìí àti ìfẹnu ẹ̀kọ́ matrix àti determinant gúnbì kan. Ní báyìí, a máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ aládìídùn mìíràn, set. Nínú fọ́nrán yìí àti àwọn eléyìí tí ó tún mọ́ tẹ̀lé, màá máa ṣàlàyé àwọn ọlọ́kan-ò-jọ̀kan tó rọ̀ mọ́ set, àwọn ọ̀nà tí wọ́n pín sí àti bí a ṣe lè máa lò wọ́n láti fi ṣiṣẹ́. Ẹ mú gègé yín kẹ́ máa bá mi ká lọ.
Ká lọ mọ̀ o, tá a bá ní set yìí, iṣẹ́ tá a fẹ́ ṣe lénìí, ìpìlẹ̀ mathematics ni o, ìpìlẹ̀ mathematics ni o, ìpìlẹ̀ ìṣirò ni. Kódà tá a bá fẹ́ mọ ronú nípa nọ́mbà, ẹ rí i pé tẹ́lómi rí ní mathematics náà ni pé tó bá ti rí nọ́mbà, yóò pé mathematics ni. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ ni ó send àwọn iṣẹ́ míì, bóyá iṣẹ́ ní economics ni àbí ní iṣẹ́ tó jẹ́ pé agbègbè míì tí èsì agbègbè mathematics, tí ó wá send ẹ̀ wá, "Ẹ dákun, ẹ bá ṣiṣẹ́ yìí." Iṣẹ́ yìí ṣe mathematics tó ti yé bá wọn. Ó ní nọ́mbà nú ni, ó kó nọ́mbà sínú ni, kò túmọ̀ sí pé kí ni o, kò túmọ̀ sí pé mathematics náà ni. Ẹ rí i pé àwọn tó ń ṣe accounting náà, kí làwọn náà mọ̀ ń kọ? Nọ́mbà ni o. Tó ti yé. Ibi tí mò ń lọ ní kúkúrú òun náà ni pé kí ni o, tá a bá ronú ìṣirò pẹ̀lú nǹkan tí a mọ̀ sí things, tá a bá ronú ìṣirò pẹ̀lú nǹkan, a máa sọ kí ni o, a máa sọ̀rọ̀ nípa set. Tá a fẹ́ ronú rẹ̀ nípa bá a ṣe rí nọ́mbà, ó ti tó yẹ pé nǹkan kan tàbí àkójọ tàbí jọ, a máa sọ̀rọ̀ nípa kí ni o, a máa sọ̀rọ̀ nípa set. Nínú iṣẹ́ yìí o, wọ́n fẹ́ fún wa láti mọ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan. So bóyá bí àwọn ọ̀nà tí set pín sí ni o, àwọn algebra ní set ni o, àti Venn diagram nínú àwọn tá a ṣe. Ìjẹ́ tẹ́lẹ̀ bá yé wa, tá a sì mọ ìdí tí set fi ṣe pàtàkì nínú ìṣirò, ẹ jẹ́ wá bi wá, kí la mọ̀ sí set? Kí la gbọ́yé nípa set? Ó dáa, àpẹẹrẹ tí ó jẹ́ kó yé wa òun náà ní bẹ́ẹ̀ rí pé bá a ṣe jókòó òun, ní tó súnmọ́ náà ni pé kí ni o, àwa tá à ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ní tó súnmọ́ náà ni pé a wọṣọ. Bó tiẹ̀ jẹ́ pa àbáwọṣọ kan, á ṣàwàwọ̀ tẹ́lẹ̀. Ẹni tí ó bá wàwọ̀ tẹ́lẹ̀, bóyá bí pátá ẹ̀ mọ́bìnú, so yóò ṣe kí ni o, yóò rọṣọ tàbí kó ró tówẹ́lì, yóò sáró nǹkan kan mára. Ẹ rí i pé ìtẹ̀ wọ̀ lónìí òun kìí sóun nìkan lásọ tẹ́ ní. A ní fìlà fáà tá a bá jọkùnrin, gèlè ńkọ́ fáà tá a bá jóbìnrin. A ní kíni? A ní singlet, a ní gbogbo àwọn aṣọ àǹkárá wà nù aṣọ wa. Tó ti yẹ báwọn, tó bá ti jẹ́ pé àwọn àkójọ nǹkan ìwọ̀, tó ti yé báwọn, so òun la máa pè ní set. Set ni tó bá ṣàkójọ àwọn nǹkan kan. Táyé pé àwọn tó ṣàkójọ wọn yẹn o, wọ́n tún ṣe kí ni o, wọ́n jọ ní nǹkan kan tó pa wọ́n pọ̀. Pátá tá a dárúkọ, gèlè tá a dárúkọ, fìlà tá a dárúkọ, shirt tá a dárúkọ, shoes, gbogbo àwọn tá a dárúkọ yẹn o, ẹ rí i pé nǹkan ìwọ̀ ni wọ́n. Tó ti yé báwọn, a máa pè wọ́n ní kíni o, a máa pè wọ́n ní set, a máa pè wọ́n ní set. Àti tá a bá kó àwọn nǹkan kan jọ, àwọn tá a wá kó jọ ohun tí wọ́n bá sọ jọ ní kíni o, tí wọ́n bá jọ ní àwọn nǹkan tó fi pa wọ́n pọ̀, àwọn aṣọ tá a kà jọ, ẹ rí i pé tó kó wọn papọ̀ òun náà ní kíni o, òun náà ní pé nǹkan ìwọ̀ ni wọ́n. So tí a mọ̀ sí wears, set ni wọ́n. Gẹ́gẹ́ bí àpèjúwe mìíràn, ẹ rí i pé nílé iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, a ní tí a ń pè ní vowels. Ẹ pa àwọn vowels wa, a ní a, e, i, o, u. Set làwọn náà, torí pé à ń sọ̀rọ̀ nípa àwọn fáwẹ́ẹ̀lì. Ẹ rí i pé àkójọ kan ni wọ́n, ṣùgbọ́n jọ ohun in tó kó wọn jọ òun náà ní fáwẹ́ẹ̀lì. Ẹ rí i pé bí ó lè mọ́ wọnú kíni o, ó lè mọ́ wọnú ìjọ yìí, bí ó lè mọ́ wọnú ìjọ yìí. So tá a bá rí nǹkan báyẹn, òun náà là ń pè ní kíni o, òun là ń pè ní set, pé àkójọ. Àkójọ tó yẹ pé kíni o, nínú ìkójọ òun náà, so tí ẹ bá in tó kó wọn papọ̀ náà á mọ̀. So náà láti wọ́n bá fẹ́ pe set, pé set is the collection of well-defined objects embraced within bracket. So tí ẹ bá jẹ́ tí ènìyàn bá yé wa, bó la ṣe máa ń gbà kọ set o. Àwọn kan náà nínú àwọn tó jẹ́ standard practice lọ́nà tá a mọ̀, òun náà ni pé set o, a máa kọ pẹ̀lú upper case letter tí a mọ̀ sí capital letter. A wá kọ ìkọ is equal to. Ìtumọ̀ ni pé èyí tá a kọ́ sọ wọn o, set kan ni o.
Is equal to, òun náà wá ní pé kí ni, kí ló jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ set yẹn? A dẹ̀ ti sọ pé tá a bá ní set, àkójọ ni o, tó jẹ́ pé yóò mọ láwọn ọmọ ẹgbẹ́. Àwọn tí yóò mọ wà nínú ọmọ ẹgbẹ́ rẹ̀ làwọn tó yẹ pé wọ́n jọ ṣe kí ni o, wọ́n jọ ní nǹkan kan lákòjọ, gẹ́gẹ́ bí kí ni o, bá a ṣe sọ pé aṣọ, ẹ rí pé kí ni àwọn tá a mọ̀ ń wọ̀ ni. Ajá sí pé fún tí èyí tó bá jẹ́ set àwọn aṣọ tá a mọ̀ ń wọ̀, kí ni ó mọ̀ ọ́ jẹ́? Kí ni o iná mọ̀ jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀? A bá ní kí ni bí a bá ní shirt, shoe, a máa wọ shoe náà, tó ti bá pant, tó ti yé, kí n tún ni, kí là máa wọ̀? Kódà a lè sọ pé fìlà, cap, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá fẹ́ sọ pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọmọ mẹ́ta tí mo kàn yìí, òun là ń pè ní kíni o? Òun là ń pè ní ellipse, ellipsis. Ẹ má bínú, a máa ń pè ní kíni o? Ellipsis. Ìyìn tí túmọ̀ ellipsis tó túmọ̀ sí nínú ìṣirò náà ni pé lẹ́yìn tí mo tún kọ òun, ó tún kún àwọn tó tún pọ̀ lẹ́yìn rẹ̀, ó tún lọ, ó tún lọ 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 lọ. Mo rò bóyá wa báwọn. Tẹ bá ṣàkíyèsí rẹ̀, mo kọ shirt o, mo kọ shoe, mo kọ pant, mo kọ cap. Kò túmọ̀ sí pé ihun tó já àwọn ọmọ ẹgbẹ́ wears nìyẹn, wọ́n tún jù bá lọ ló já fi ọmọ sí. Ẹ wádìí, tá a bá ti kọ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ń tán, a máa kó wọn sínú bracket, ẹ parenthesis. Ẹ rí pọ́ yàtọ̀, kìí ṣe báyìí o. Ẹ mọ̀ kọ́ báyìí o, kìí ṣe báyìí o. Òun ni o. Àwọn eléyìí là ń pè ní braces. So ti ẹ rí bí mo ṣe kọ́, àwọn tá a bá mọ̀ kọ́, a lè ṣe báyìí. A wá sí kíni, a fi kílò kọ ẹ síbẹ̀. So òun náà ní kíni, òun là ń pè ní braces. Tá a bá ti rí nǹkan kan tí wọ́n kọ tó yẹ pé kíni o, lẹ́yìn tí wọ́n bá ti kọ̀ọ̀kan tí wọ́n fi comma sí, lẹ́yìn tí wọ́n kọ̀ọ̀kan tí wọ́n fi comma sí, wọ́n wá fi braces parí rẹ̀ níbẹ̀rẹ̀ àti ló. Àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ set, shoe, pant, cap ni, a máa pè wọ́n ní kíni o? A mọ̀ pè wọ́n ní element. Tó ti bá wọn ajá sí pé tá a bá ní element, element náà ní kíni? Àwọn ọmọ ẹgbẹ́ set, àwọn ọmọ ẹgbẹ́ set. Ajá sí pé nísìnyí mo lè sọ pé shirt is an element of A. Tí máa fẹ́ sọ pé an element tàbí member, inú tí mo lè kọ́ mathematically, òun náà ní kí n kọ́ báyìí. Tí bá ti nírun nǹkan báyìí, ìtumọ̀ náà ni pé kí ni o? Element kan ni o. Mo rò bó ti wá báwọn. So ajá sí pé ká pé bá fẹ́ kọ set of vowels, ẹ mọ́ gbàgbé, a máa kọ set, a máa denote ẹ̀ pẹ̀lú upper case letter. Tó yẹ pé set of vowels mi, a ti mọ̀ pé a, e, i, o, u set ni o. Ó sì láwọn ọmọ ẹgbẹ́ a, e, i, o, u, tá a mọ̀ sí kí ni o? Tá a mọ̀ sí member rẹ̀. Ajá sí pé tí n bá fẹ́ kọ́ mathematically, mo lè sọ pé kí ni o? A is an element of V. Ó pé A jẹ́ kí ni o? A jẹ́ ọmọ ẹgbẹ́ V. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ wa, ṣé Z ń bẹ nínú V? Z ò sínú V. Ajá sí pé Z yẹ ṣe kí ni o? Kìí ṣe ọmọ ẹgbẹ́ V. Z yẹ ṣe kí ni o? Kìí ṣe ọmọ ẹgbẹ́ V. Ìgbà tí Z ò ti jẹ́ ọmọ ẹgbẹ́ V hùn, a lè kọ́ báyìí o. Tó ti bá wọn, òun náà pé tí wọ́n wọ́n kọ kíní ihun, èyí tó jọ ihun tí wọ́n wá fagilé, ẹ̀yìn tó ń túmọ̀ sí náà ni pé kí ni o? Ẹ̀yìn tó ń túmọ̀ sí òun náà ni pé kìí ṣe kí ni o? Kìí ṣe ọmọ ẹgbẹ́ rẹ̀. Ìjẹ́ tẹ́lẹ̀ ẹ̀ bá ti yé wa, a ti mọ̀ túmọ̀ set o, a ti mọ̀ bá a ṣe mọ̀ ń kọ set o, kódà a ti mọ̀ túmọ̀ element. A dẹ̀ ti ṣàlàyé bákan náà pé kí ni, tá a bá fẹ́ kọ set, ó dàbí ká mọ̀ ṣe kí ni o? Ó dàbí ká mọ̀ ká kọ wọ́n, ká tò wọ́n jọ, ká wá gbé wọn sínú bracket. Ká kọ wọ́n, ká kó wọn jọ, ká gbé wọn sínú bracket. Ìjẹ́ tí eléyìí bá yé wa, tá a dẹ̀ ti gbọ́ yé, àwa ní àwọn set oríṣiríṣi o, àwọn ọ̀nà tí set.